Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 3 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ọlọ́run Olódùmarè, àwámárìídìí, ọba tí ń jẹ́mi ni gbanigbani tí ayé ń sáyà, ẹ̀yin lọ́lọ́run tó tẹ́lẹ̀ Yorùbá dó ní ìwáṣẹ̀, Ọlọ́run Yorùbá Kingdom, Ọlọ́run Yorùbá Land, Ọlọ́run Yorùbá àwọn baba ńlá wa, bá gbogbo ohun ibi jẹ́ pátápátá, gbogbo májẹ̀mú ìránṣẹ́ níbi àṣetánì, gbogbo ìlérí ète àti èrò tó lòdì sí orílẹ̀-èdè Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá, agbára tí Ọlọ́run fi ń jẹ́ èmi ni, kí ìparun náà ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá Yorùbá wọ̀nyí lọ́wọ́lọ́wọ́. Kó dẹni àgbé, kó dẹni àgbégbìn, kó dẹni ìpánkeke, gẹ́gẹ́ bó Fáráò ṣe ṣègbé láì ṣàtúnṣe tí wọ́n lọ sínú ọ̀gbun, kí gbogbo wọn lọ sínú ọ̀gbun àìnípẹ̀kun. Olódùmarè alágbára tó nípa, Olódùmarè tó nípa lójú ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, àtìlẹ́yìn má ṣe tini lójú, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ẹ̀yin ló rán ọmọ oníṣẹ́ fàyàtì, ṣe ìparun pátápátá nísinsìnyí fún àṣẹ agbára àti ipò tí wọ́n lò láti jẹ gàba lórí orílẹ̀-èdè olómìnira tiwantiwa Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá. Ṣe ìparun fún gbogbo ìwà ìdojúkọ, ìjẹgàba, ìdẹ́rùbani, ìhàlẹ̀, ìgbóguntini tí wọ́n dojúkọ ọmọ ìbílẹ̀ Yorùbá, orílẹ̀-èdè olómìnira tiwantiwa. Ṣe ìparun fún ọ lónìí, kó dẹni àgbégbìn lónìí, nítorí pé odò kì í ṣàn kó tún bojú wẹ̀yìn. Ogun náà tí Ọlọ́run ti wó palẹ̀ lórí àwọn ọmọ Yorùbá kò gbọdọ̀ tún gbérí mọ́. Tá a bá rí ẹnikẹ́ni tá a bínú obìnrin lágbẹ̀ bí ẹ̀ bó ti kó pọ̀ nípa àtagbára tó bá ní ogun tó Ọlọ́run ga ó ti ṣẹ́ fún àwọn ọmọ Yorùbá, òun fẹ́ gbé dìde, bó ti ń fi àkọ́bí ẹ̀ bẹ̀rẹ̀ kó fi àbígbẹ̀yìn parí ẹ̀, kóun náà kó lọ sí. Ó ti dàṣẹ, àṣẹ ní ti Èdùmàrè, ó ti rí bó ti ṣẹ́ bẹ́ẹ̀, tó yí padà, itọ́ kì í balẹ̀ pẹ́ẹ́ kó padà sẹ́nu ibi abẹ́bù ibẹ̀ ló máa mú.
Ṣáájú kókó inú ìròyìn náà.
Òyìnbó tú àṣírí.
Ẹ wáá wo ògbójú olè.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí lábẹ́ àkóso àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni ìṣàkóso àlùmọ́ọ́nì ilẹ̀.
Ìfẹ́ àníjù àwa ìran Yorùbá.
Agbésùnmọ̀mí Nàìjíríà ló fa ìwà àìbìkítà fún ara ẹni.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́.
Òyìnbó kan ni o, pẹ̀lú ìgboyà tó ní agbára gidi ló fi tú gbogbo àwọn àṣírí òyìnbó ẹgbẹ́ rẹ̀. Ọkùnrin náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní ohun gbogbo ni ó lè yí padà ní ayé yìí ní àárín 20 ọdún pàápàá, ṣùgbọ́n ohun kan ni àwọn òyìnbó kò gbà kí ó yí padà o. Kí ni ohun náà? Ìjẹgàba òyìnbó, ìjẹgàba tìpátìkúùkù tí wọ́n ń jẹ gàba lórí ọrọ̀ ajé orílẹ̀-èdè aláwọ̀ dúdú fún ìlú tiwọn. Wọn ò gbà kí ohunkóhun láyé yìí ó yí èyí padà. Ọkùnrin náà ṣe àlàyé wípé láìsí ilẹ̀ aláwọ̀ dúdú, àlùmọ́ọ́nì aláwọ̀ dúdú pẹ̀lú ènìyàn aláwọ̀ dúdú pàápàá èyí tí wọ́n ń kó lẹ́rú tí wọ́n sì ń jí, kò ní sí àwọn tó ń jẹ́ aláwọ̀ funfun o. Ẹ má ṣe jẹ́ kí wọ́n tan aláwọ̀ dúdú pé Aláwọ̀ funfun ní ọgbọ́n jù wọ́n lọ. Ọkùnrin yìí wá ṣe lálàyé wípé ohun gbogbo ni àwọn aláwọ̀ funfun ti gbà láàyè láti yí padà láàárín 100 ọdún sẹ́yìn, ṣùgbọ́n ìjẹgàba aláwọ̀ funfun lórí ọrọ̀ ajé orílẹ̀-èdè aláwọ̀ dúdú ni wọn ò tí ì yí padà kúrò ní bí ó ti wà láti àìmọye ọdún, wọn kò jẹ́ kí ìyẹn ó yí padà o. Ọkùnrin náà sọ pé àìmọ̀kan àwọn aláwọ̀ dúdú ni wọ́n fi máa ń rò pé ọ̀gá ni òyìnbó. Ó ní rárá o, àlùmọ́ọ́nì tí wọ́n bá ti jí ní ọ̀dọ̀ àwa aláwọ̀ dúdú òun ni wọ́n fi ń ṣe àwọn ohun mèremère tí wọ́n fi dàbí ẹni pé àwọn ni igbákejì Olódùmarè tí aláwọ̀ dúdú á wá máa bọ̀ wọ́n. Ọkùnrin náà wá fi yé gbogbo olùgbọ́ ọ̀rọ̀ náà pé kí wọ́n mọ̀ pé ọjọ́ tí Áfíríkà bá ti kọ̀ tí wọn ò gbà kí aláwọ̀ funfun máa kó àlùmọ́ọ́nì wọn lọ sí òkè òkun mọ́, ọjọ́ yẹn ni aláwọ̀ funfun di ẹni yẹpẹrẹ ní àgbáyé. Èyí ga jù àti wá rí òtítọ́ tí màmá wa Ìyáàfin Mọ́dúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ti máa ń sọ fún wa pé èkíní, a ò ní ti oko ẹrú kan bọ́ sí èkejì, ìbáà ṣe oko ẹrú lábẹ́ òyìnbó tàbí lábẹ́ àwọn ọmọ àlè tí wọ́n pe ara wọn ní Yorùbá tí ó jẹ́ olóṣèlú ajẹgàba Nàìjíríà. Èkejì, màmá sọ fún wa pé a ò ní gbé àwọn ohun àlùmọ́ọ́nì wa lọ sí ìlú òkèèrè ní rọ̀bì, ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Olódùmarè a ó máa yí sí ohun tó lówó lórí gidi kí a tó tà á sí ìta. Wọ́n tún tẹ̀síwájú pé ohun tí a bá nílò a máa fúnra wa ṣe, ohun tí a bá sì ṣe yẹn òun náà ni a ó lò. Àwa ti bọ́ pátápátá nínú oko ẹrú òyìnbó ní kété tí a ti bẹ̀rẹ̀ ìṣèjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY.
Ọjọ́ tí wèrè bá ti mọ̀ wípé wèrè ni òun, ọjọ́ náà gan-an ni ó ti ní ìwòsàn. Ọ̀rọ̀ yìí ló dá lórí fọ́nrán ọ̀kan lára àwọn gbéwìrì ní ìlú Akótilétà Nàìjíríà tí a rí lórí ẹ̀rọ ayélujára tí orúkọ rẹ̀ ń jẹ́ Ndume, tó sì ń sọ báyìí wípé òun kò ní kí wọ́n má dá ẹjọ́ ikú fún ẹni tó bá hùwà ìbàjẹ́, ṣùgbọ́n èyí tí òun kò fara mọ́ ni kí wọ́n máa dá ẹjọ́ ikú fún ẹni tó jí mílíọ̀nù tàbí bílíọ̀nù kan. Èyí tí òun fara mọ́ ni wípé ẹni tí ó bá jí mílíọ̀nù tàbí bílíọ̀nù kí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n gbére tàbí ẹ̀wọ̀n 20 ọdún. Ṣùgbọ́n ẹni tó bá jí tírílíọ̀nù ní kí wọ́n máa pa nítorí pé owó yẹn pọ̀ púpọ̀, ẹni náà sì ti dá ọ̀pọ̀ ènìyàn lágara. Ó tilẹ̀ tún sọ wípé owó tí àwọn ń jí ọ̀hún, àwọn máa ń kó pamọ́ ni láti lè lò ó fún ìpolongo ìbò ẹlẹ́ẹ̀kejì. Ṣé ẹ ti wá rí kedere báyìí pé kò sí ohun rere kan tó lè ti inú ìlú àríremáṣe Nàìjíríà jáde? Nítorí pé gbogbo ìwà ìbàjẹ́ tí wọ́n ń hù yìí, wọn kò rí bí ohun ìtìjú tí kò sì yẹ láwùjọ ọmọ ènìyàn. Ìdí nìyí tí wọn ò fi lè ronúpìwàdà. Àbí ẹ ò rí, àwọn ni wọ́n sì ń tọ́ka sí ìwà ìbàjẹ́ ẹlòmíràn. Ó tilẹ̀ tún sọ débi pé àwọn ènìyàn wọn náà ní ìmọ̀ nípa àwọn olóṣèlú tó ń jí owó. Ní owó tí àwọn ń jí, àwọn fi ń ṣe nǹkan fún àwọn ará ìlú ni. Ǹjẹ́ ẹ rí bí ọpọlọ àṣetánì wọn ṣe ń ṣiṣẹ́? Ìdí nìyí tí àlàkalẹ̀ ètò ìṣèjọba àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ti Democratic Republic of the Yorùbá (DRY) kò ṣe fara mọ́ òṣèlú olówó ní ọ̀nàkọnà. Olódùmarè dára sí àwa ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti DRY gidigidi.
Ọ̀pọ̀lọpọ̀ tí òye kò yé ni wọ́n ti béèrè pé kí la máa jẹ, kí la máa mu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní orílẹ̀-èdè wa. Ọ̀rọ̀ yìí kò rújú rárá. Màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti máa ń sọ láti ìgbà dé ìgbà pé nísìnyìí tí a ti polongo ìṣèjọba ara ẹni wa, tí a dẹ̀ ti ṣe ìbúra wọlé fún ìjọba orílẹ̀-èdè wa, Democratic Republic of the Yorùbá (DRY), ohun tí ó túmọ̀ sí ni pé a ti ní àṣẹ báyìí láti máa wa kùsà wa ní ilẹ̀ Yorùbá lábẹ́ àkóso ìjọba wa, ìjọba DRY, fún àǹfààní ọmọ ìbílẹ̀ Yorùbá. Ìwọ ni góòlù, lithium, bitumen, epo rọ̀bì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo rẹ̀ ti wà ní ìkáwọ́ ọmọ ìbílẹ̀ Yorùbá báyìí láìsí ẹni tí ó ń bá wa pín nǹkan tí Olódùmarè fún wa.
A ò tí ì sọ èrè oko, ẹja inú omi, àwọn igbó wa, ibi ìgbafẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí màmá wa ti ń sọ fún wa, bí ọjọ́ ṣe ń gorí ọjọ́ ni Olódùmarè túbọ̀ ń fi hàn ní oríṣiríṣi àlùmọ́ọ́nì tí ó wà nínú ilẹ̀ wa. Láyé ẹnikẹ́ni kò ní wá máa kó nǹkan wa mọ́. Àwa ni a ní ohun tí Èdùmàrè fún wa, kò ń ṣe fún ẹlòmíràn. Àti máyédẹrùn ilé ìwòsàn, ilé ẹ̀kọ́, títì tó dára pẹ̀lú omi tó mọ́ gaara kò ní ní wá lára. Níbo ni a ti máa rí owó ṣe ohun wọ̀nyí? Owó wà nínú ilẹ̀ wa, àlùmọ́ọ́nì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí màmá ti máa ń sọ pé ìṣèjọba ara ẹni, èyí tí ó fún wa ní àṣẹ láti ṣe àkóso gbogbo ohun tí Ọlọ́run jogún fún wa, ìyẹn gan ni à ń pè ní òmìnira. Ọmọ ìbílẹ̀ Yorùbá ti bọ́ sí òmìnira báyìí. Ohun kan tó kù ni kí á lé àwọn wèrè tó wà lórí ilẹ̀ wa. Ìṣàkóso àlùmọ́ọ́nì ilẹ̀ wa túmọ̀ sí pé a ò lọ kọ́kọ́ gba àṣẹ níbikíbi kí a tó fọwọ́ kan ohun tó jẹ́ tiwa. Láàárín ara wa ní abẹ́ àkóso ìjọba DRY ni a ti máa sọ pé ohun rere báyìí la fẹ́ ṣe. Àlùmọ́ọ́nì ilẹ̀ wa á dẹ̀ sọ pé a rí i sọ torí òun wà níbẹ̀ fún wa. Àgàgà a tún wá ní àlàkalẹ̀ tí Olódùmarè ti gbélé màmá wa lọ́wọ́ tí ó máa fi ọ̀nà hàn wá bí a ṣe máa ṣe tí gbogbo rẹ̀ á yẹ ọmọ ìbílẹ̀ Yorùbá IYP. Kò sí ìfòyà fún wa o. Agbára àlùmọ́ọ́nì ilẹ̀ jẹ́ ìkan gbòógì nínú nǹkan tí orílẹ̀-èdè fi ń ṣe oríire. Olódùmarè dẹ̀ ti ṣe ọmọ Yorùbá ní olóríire. Gbogbo àlùmọ́ọ́nì wọ̀nyí ni wọ́n ti wà ní inú ilẹ̀ wa láti àtètèkọ́ṣe. Ohun tí ó wá jẹ́ ayọ̀ wa báyìí ni pé a ti wá ní àṣẹ lórí ohun tó jẹ́ tiwa. Kì í ṣe èyí nìkan, Èdùmàrè tún fún wa jogún ọpọlọ fún àwọn ọmọ Yorùbá láti ṣe ìwádìí, ṣe iṣẹ́ àti gbé iṣẹ́ lóríṣiríṣi jáde nípasẹ̀ àwọn àlùmọ́ọ́nì wọ̀nyí fún ògo, ìdùnnú àti ayọ̀ ọmọ Yorùbá, kí a lè máa yin Ọlọ́run títí ayé gẹ́gẹ́ bí màmá wa ṣe máa ń sọ.
Jẹ́ẹ́jẹ́ ni wàhálà máa ń jókòó tí àwa ìran Yorùbá sì máa ń lọ fi gọ̀ǹgọ̀ fà á. Ṣé bí àwọn àlejò tí àwọn baba ńlá wa gbà mọ́ra tí wọ́n sì tún fún láàyè láti máa jayé fàmílétè ń tutọ́ ló kó àwa ìran Yorùbá sínú wàhálà tí a bára wa lónìí yìí. Tí kì í bá ṣe pé ọpẹ́lọpẹ́ Olódùmarè tó wí pé ní déédéé ìgbà yìí àti ní déédéé àsìkò yìí kí a padà sílé, tó sì gbé ìránṣẹ́ rẹ̀ dìde, màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, láti yọ wá kúrò nínú ìgbèkùn. Dájúdájú lẹ́yìn ọdún díẹ̀ sí àkókò tí a wà yìí, ìran Yorùbá kò bá di ohun ìgbàgbé pátápátá. Gẹ́gẹ́ bí a ti ṣe rí fọ́nrán obìnrin kan, a ò lè sọ pé ọmọ Yorùbá ni àbí bẹ́ẹ̀ kọ́, nítorí àwọn ọmọ àlè bí irú rẹ̀ pọ̀ ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n èdè Yorùbá ló ń sọ lẹ́nu. Obìnrin náà ni a rí bí ó ṣe ń jó tí ó sì ń yọ̀ mọ́ àwọn ọmọ Fúlàní méjì tí ọjọ́ orí wọn kò tí ì lé ju bí ọdún 11 sí 12 lọ ní agbègbè wọn. Bẹ́ẹ̀ ló ń béèrè lọ́wọ́ wọn pé kí ni ìdí tí wọn ò fi di irun. Lójú kan náà ló sì mú àwọn ọmọ Fúlàní yìí lọ sí ilé onídìrí. Ṣé a ti rí bí àwa ọmọ Yorùbá ṣe ní ìfẹ́ àfẹ́jù? Bí ó ti ń bẹ̀rẹ̀ rèé o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àlàbọ̀rùn yóò wá di ẹ̀wù mọ́ wa lọ́wọ́. Ṣé kò sí ọmọ Yorùbá kankan ní agbègbè obìnrin yìí tó lè ṣe ìrànlọ́wọ́ irú eléyìí fún, tó fi wá di ọmọ Fúlàní lásánlàsàn? Irú wọn ló máa ń dàgbà tán tí wọ́n á máa pe ara wọn ní ọmọ Yorùbá. Àwọn ni yóò wá máa ṣe alamí ní orí ilẹ̀ wa láti kó ogun jà wá lẹ́yìn wá ọ̀la. À ń fi àkókò yìí sọ fún gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, pé iyán wa ti di àtúngún, ọbẹ̀ wa sì ti di àtúnṣe, nítorí pé orílẹ̀-èdè DRY kò ní fi àyè gba ìfẹ́kùfẹ́ rárá. Ṣé ìfẹ́ a máa fọ́ni lójú ni? Bí ìfẹ́ bá sì fọ́ ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá lójú, kò tún gbọ́dọ̀ di yín létí. Ìdí nìyí tí a fi ń sọ fún yín báyìí pé ní orílẹ̀-èdè DRY ohun gbogbo ti di ọ̀tun. Gbogbo IYP tó ń gba Fúlàní gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò tàbí ọmọ ọ̀dọ̀ nínú ilé yín, tí ẹ fi ọmọ Yorùbá bíi tiyín sílẹ̀, ẹ ń finá sórí òrùlé sùn ni o. Fúlàní kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni rárá. Èròǹgbà wọn náà ni láti pa àti láti parun tí wọ́n sì ń ṣiṣẹ́ tọ̀ ọ́. Nítorí náà gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yorùbá People, IYP, ti orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, ẹ jẹ́ kí a ṣọ́ra fún àlejò, kí a sì nífẹ̀ẹ́ ara wa. Ọ̀kan ni wá, kò sí ẹlẹ́yàmẹ̀yà ní orílẹ̀-èdè DRY. Gẹ́gẹ́ bí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣe máa ń sọ fún wa pé lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́.
Atótó arére o, ìkan nínú àwọn ọ̀dọ́ ni a rí nínú fọ́nrán kan tó ṣánkú lójijì ní ẹ̀gbẹ́ ọ̀nà àdúgbò Bádóre Àjà ní ìpínlẹ̀ Èkó ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá (DRY) tí ìlú agbésùnmọ̀mí Nàìjíríà ń fi ipá jẹ gàba lé lórí. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn ló péjọ lé ọ̀gbẹ́ni náà lórí tí wọ́n sì ń ṣe ìdárò rẹ̀. Ṣùgbọ́n dípò kí wọ́n gbé ẹni náà lọ sí ilé ìwòsàn o tàbí kí wọ́n pe àwọn ènìyàn rẹ̀ àti àwọn agbófinró, ṣe ni ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn náà bẹ̀rẹ̀ sí ní ya àwòrán ẹni tí ó kú sílẹ̀, oníkálukú sì ń sọ oríṣiríṣi. Ohun tí a lérò pé ó fa ìwà àìbìkítà yìí kì í ṣe àìnífẹ̀ẹ́ láti ṣe oore, ṣùgbọ́n ìbẹ̀rù nítorí ìṣesí àwọn agbófinró ìlú agbésùnmọ̀mí Nàìjíríà tí ó sì ń jẹ gàba lórí orílẹ̀-èdè wa ni. Àwọn agbófinró yìí máa ń sọ oore di ibi nítorí owó, tí olóòótọ́ á wá kú sí ipò ìkà nígbà tí ó bá ń jìyà ẹ̀ṣẹ̀ tí kò mọ̀ nípa rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó bá wa gba orílẹ̀-èdè wa Democratic Republic of the Yorùbá (DRY). Nínú ohun tí màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tí Ọlọ́run lò fún àṣepé iṣẹ́ rẹ̀ sọ fún wa nípa àlàkalẹ̀ ìṣèjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá. Ètò ìlera jẹ́ pàtàkì láti ṣe àdínkù ikú òjijì àti ikú àìtọ́jọ́. Ìwádìí lórí ewé àti egbò wa fún ìtọ́jú àti ìwòsàn kò sì ní gbẹ̀yìn. Màmá wa tún tẹ̀síwájú pé àwọn agbófinró pẹ̀lú ẹ̀ṣọ́ aláàbò wa yóò ní ìdánilẹ́kọ̀ọ́ tó pé láti bẹ́gi dínà ìfìyàjẹni lọ́nà tí kò bá òfin mu. Àwọn ìgbésẹ̀ wọ̀nyí á jẹ́ kó rọrùn láti máa fi àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì báyìí tó ilé-iṣẹ́ ìjọba tí ó bá yẹ létí kí wọ́n lè ṣe ohun tí ó tọ́ lásìkò. Àwọn ìjọba adelé wa ń ṣiṣẹ́ lọ láti mú kí a bẹ̀rẹ̀ sí í jẹ ìgbádùn àwọn àlàkalẹ̀ ìṣèjọba yìí ní kété tí wọ́n bá ti wọlé sí ilé-iṣẹ́ ìjọba wa. Ìgbà díẹ̀ báyìí ló kù kí a lé àwọn ajẹgàba agbésùnmọ̀mí Nàìjíríà kúrò lórí ilẹ̀ wa.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, wọ̀nyí ní kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Òyìnbó tú àṣírí.
Ẹ wáá wo ògbójú olè.
Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí lábẹ́ àkóso àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ní ìṣàkóso àlùmọ́ọ́nì ilẹ̀.
Ìfẹ́ àníjù àwa ìran Yorùbá.
Agbésùnmọ̀mí Nàìjíríà ló fa ìwà àìbìkítà fún ara ẹni.
Èyí ni òpin ìròyìn tòní. Ẹ ṣeun tí ẹ farabalẹ̀ gbọ́ wa. Ẹ máa yáṣẹ́ o.
Ìròyìn Yorùbá.